Àbí mo wẹjú, àbí mo ṣoògùn, ìjọ yẹn 24 hours yẹn ni kí n ya wèrè. Mi ò ní kó o má gba ohun tí wọ́n gbàgbọ́, ṣùgbọ́n Ọlọ́run tẹ̀mí gbàgbọ́.
The God I believe is the one I believe.
Òun ni mo gbàgbọ́. Mo lè sọ ọ́ lójú ayé.
I can say it everywhere in the world.
Mo lè sọ ọ́ lójú ọba ọ̀run wípé Ọlọ́run nìkan, àwẹ̀ àti àdúrà ní àṣírí agbára mi.
I can say it up that is is only Prayer, the secret of my power.
Mo dẹ̀ sọ fún Ọlọ́run. Mo lólúwa, ìjọ tí má ti fi agbára yé kun tí mo ti wá náà pé mo fẹ́ lọ wẹjú, ìjọ yẹn jẹ́ kí n ya wèrè under 24 hours.
Tell to the Lord. Wà mí o.
Ṣùgbọ́n tó bá jí àwẹ̀ àtàdúrà tí mo dẹ̀ gbà wípé Olúwa ò kì í sọ̀rọ̀ ẹ̀ kó má ṣẹ.
Yes, sir.
Gbogbo ẹni tó ní pé o kó kú sóko ìlérí.
Anyone that want to die in the promised land, you can shout amen.
Tó o bá rí àmì ṣe, àwọn ló máa kú sóko ìlérí.
They shall die in the promised land. Amen. Amen.
Sit down.
Jókòó.
Ẹ sà.
Sir.
Ẹ ti rí bí mo ṣe train àwọn ọmọ chọ́ọ̀chì wa.
Yes, sir.
Kò sólówó.
There is no rich.
Kò sí tálíkà.
There is no poor.
Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
The fear of the Lord is the beginning of wisdom.
Gbà yìí tí ìwọ gbàgbọ́, èyí tèmi gbàgbọ́, lèmi dìmú ṣinṣin.
Believe the one you believe. What I believe is what I'm holding on firmly.
Má lọ sílé.
Don't go home.
Ó dẹ̀ lọ sílé.
Don't go and left.
Kó dẹ̀ káwa tó kúrò ńbẹ̀.
Before we leave the beach, accident happened.
Accident dẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí la máa fi mọ̀ pé wòlíì ni mí?
How will you know he's a prophet?
Èèwọ̀ ni mí, mi ò gbọ́dọ̀ sìnkú ọmọ ọjọ́.
It's forbidden that we must not bury any member.
Èèwọ̀ ni mí, mi ò gbọ́dọ̀ mọ̀ ẹ́.
It's forbidden that once so that things will be worse for you.
Kí ó wá burú fún ẹ̀jẹ̀ tàtẹ̀yìn wá lọ. One of those things in my life, I don't look at people's fault.
Ohun kan láyé bàbá. Wọn kì í wo àṣìṣe ẹnikẹ́ni.
I'm a liberal person. I don't judge people.
Wọn kì í dájọ́ ẹnikẹ́ni.
I don't look down on people.
Wọn kì í fojú pa ẹnikẹ́ni rẹ́.
I have lion heart.
Wọ́n sì ní ọkàn kìnìún.
You know what it is to be what this man is if he does not have lion heart.
Yes, sir.
If you don't have a lion heart, you cannot take a lion share.
Hey.
It doesn't matter who hates you. It doesn't matter who like you. Bíbélì sọ pé olódodo yóò láyà bí kìnìún. Nígbà tí kìnìún bá ń dún, gbogbo ẹran tó kù gbọ́dọ̀ dákẹ́.
Yes, sir.
Wáyé tí ẹnìkan sọ pé mò ń dún lọ́wọ́.
Ó dún lọ́wọ́.
Sọ pé dákẹ́.
Dákẹ́.
Pariwo pé mò ń dún sẹ́.
Mò ń dún sẹ́.
Dákẹ́.
Dákẹ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ fún wọn o. Èmi ò sí bẹ́ẹ̀ o. Èmi ò mọ̀ pa ẹ́ o. God will bless you.
Amen.
God will bless you.
Amen.
God will bless you.
Amen.
Mo sọ fún kan nu yín, mo ní Olúwa ló máa ra mọ́tò láàrin ọjọ́ 8. Ṣẹ́ni ẹ wà ń bí? Ṣó o rà? Mo ní irú mọ́tò wo ló fẹ́? Ó ní jeep. Mo ní ọjọ́ 8 ló máa rà.
Hey.
Irú mọ́tò wo ló like? Sáré dárúkọ ẹ̀.
Mention the name of the car you want. Toyota Highlander 2018.
Sáré tọrọ ìkọ̀kọ̀, dárúkọ ìkọ̀kọ̀ tó pa ẹlẹ́kùn débi. Sáré béèrè ìkọ̀kọ̀ tó sọ pé Ọlọ́run ò lè ṣe.
Ask something from God that the world think they cannot do.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can say what no man can say, Jehovah.
Only you can say what no man can say, Jehovah.
Only you can stop what no man can stop, Jehovah.
Only you can stop what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can raise what no man can raise, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Ibi èṣù bá bá sí nínú ilé mi o. Ibi èṣù bá bá sí nínú ayé mi o. Agbára ló máa sì bàbá mi rọ̀jò iná lé lórí. Sátánì, Olúwa bá ọ wí, dẹ̀yìn lẹ́yìn mi. Ah, dẹ̀yìn Sátánì dẹ̀yìn. Have your seat.
Ẹ jókòó.
Ọlọ́run ìgbàlà kò sábìyà. Ọlọ́run ìwòsàn òkè pé ọba nígbà tẹ́mi òkùnkùn agbára. Ó yá, sọ wípé bá Sátánì wí láyé mi, Èdùmàrè mo bẹ̀ ọ́ yé, má ṣe jẹ́ kí Sátánì ráàyè wọnú ọkàn mi. Mo bẹjọ́ mi tọ̀ ọ́ wá, Jésù ṣàánú fún mi. Mo bẹjọ́ mi tọ̀ ọ́ wá, Jésù gbọ́rọ̀ mi rò. Mẹ́mí òkùnkùn bá parapọ̀ tó bá wá fẹjọ́ mi sùn. Ọládélé tẹ̀tẹ̀rẹ́ ní kóòrò bàbá kò fi dá mi láre. Torí náà, Ọlọ́run ìgbàlà kò sáàdìyọ. Ọlọ́run ìwòsàn òkè pé ọba bá nígbà tẹ́mi òkùnkùn. Agbára Sátánì àtọmọ ogun rẹ̀ bá ní kó dà sọ. Have your seat.
Ẹ jókòó.
Are you ready now?
Yes, sir.
Obedience.
Ìgbọràn.
The secret of celestial and any prophetic church that will make you go far is when you obey.
Àṣírí ìjọ mímọ́ ni ìgbọràn.
Fẹ́ni tó bá gbàgbọ́
tó ṣe gbọ́ràn.
You with self-acclaimed destructive spiritual righteousness, claiming that.
Hawking orange before. Tope, I mean, Moji, can you sing the song he sang that gave him explosion? Ẹni tó bá mọ orin yìí, I'm still going to introduce my matron, our church matron to you. You remember this boy? Tó wà tó jókòó pẹ̀lú ọ̀sán. What is his name? Sir, you just need to locate a family that will take you away from familiar problems. You just need to locate a family that will give you revelation for manifestation. Look at the way Ayomide is shining. Look at the say, I want to ask you, who have you impacted? I do not know what to say. Let me tell you, the secret behind all those platforms are these guys. This dangerous guy, this dangerous guy, this dangerous sister of mine, and this double dangerous sister of mine. They are the one that will say, "Mommy, it is that the Genesis we want." And when the meeting is done, the manifestation is guaranteed. Ladies and gentlemen, I don't want smoke now. Let me see their faces. They are not
Ọlọ́run mi tètè ṣọ́ra, dábì ọ̀run lásìkò mi. Ìyá mi ló gbọ́nà, ìyá mi bá fẹ́ jẹun ọmọ. Ikú bàbá ìtì ìkọjú, ìyá mi ò jẹun ọmọ. Àrùn yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, Rẹ́síkàtù ò jẹun ọmọ. Oṣù 9 tí mo gbé pẹ̀lú omi nínú bàbá. Àṣẹ Olúwa ló yá mi yà mí, máa tẹ̀lé mi kọ́ láyé.
Wonderful is your name. Miracle, you are to me.
You are to me.
It's you I sing in my dream. Every night as I pray for you, we love my life. You're so beautiful.
Beautiful.
You're so beautiful.
Beautiful.
Èmi ni màmá kan.
Tọ́jú ìyá.
Yàrá mi rẹ̀ yẹn.
Tọ́jú ìyá.
Ìyá mi ò rojú rẹ̀.
Kò rọ́jú rẹ̀.
That's why I love you.
I love you.
Nítorí ọmọ.
Nítorí mi.
Tọ́jú ìyá nílé ọkọ.
Tọ́jú ìyá.
Màmá mi ò rojú rẹ̀.
Kò rọ́jú rẹ̀.
That's why I love you.
I love you.
Ẹ bá wa kí màmá wa. Màmá dára ọ̀la wa. Ibikíbi tó wù kó
Thank you, mommy.
Ìyá, ìyá mi, ìyá mi. Ìyá o, ìyá mi, ìyá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.